Dasola, ta ló ń bá chat? Dasola, wo nǹkan tá kò sọ. 2:30 a.m.
Kò yé mi, sister mi, ó yẹ kó ti trust mi.
Kò lè trust ẹ.
Àwọn wèrè tó máa ń pè é yẹn tuntun pè é, wọ́n rò bí àmọ̀ tí lọ. O ti fún wọn ní timing pé time tó máa bá tiẹ̀ lọ nìyẹn.
Ṣé kìí ṣe pé ẹ̀yin àti daddy tuntun jà láàárọ̀ yìí torí mo gbọ́ tó ń pariwo lẹ́yìn lórí? The only thing tèmi lè sọ ni wípé Fúnṣọ́ jòwó lásán ni.
Orúkọ mi ni Ṣẹ́gun, bàbá ẹ̀ yóò sọ mí yà ṣáńkà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ fi mí sílẹ̀ torí Ọlọ́run.
Tówú bá dẹ̀ pọ̀ lápọ̀jù, kò ń ṣe ohun tó dáa o. Bí ò bá pàyàwó ẹ̀, á parẹ́ o.
Sadele.
Oh, ìwọ ni.
Olóòní ro tàgbàlagbà máa ń mọ.
Gbàgbé àgbàlagbà àbànújẹ́ lọ́jọ́ orí. Lẹ́yìn lèmi àti ẹyẹ ká jọ fi gbàgbàgbà.
Ó wà lẹ́ bá mi yọjú sọ ẹ jọ.